Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Kábíyèsí, kábíyèsí rẹ, ọlọ́lá jùlọ. Kábíyèsí, kábíyèsí rẹ, arúgbó ọjọ́. Kábíyèsí, kábíyèsí rẹ, ògbéni níjà kẹrù ó bò níjà. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run àná, Ọlọ́run òní, Ọlọ́run tó lọ kọrin kése. Kábíyèsí, kábíyèsí rẹ, gbanigbani tí a sáyà, bàbá tí ń ṣọ́ wa, bàbá tí ń pa wá mọ́ bí ẹ̀yìn ojú. Kábíyèsí, kábíyèsí rẹ, ṣebí wọ́ ló filé ayé ṣe bùgbé, ṣebí wọ́ ló fojú ọ̀run ṣaṣọbora. Ọlọ́run àwa, Ọlọ́run ìgbà gbogbo, mo bá rúburúburúburúbu níwájú rẹ ni mo ń ṣe ń pẹ́. Kábíyèsí, kábíyèsí rẹ, Ọlọ́run àná, Ọlọ́run ìgbà gbogbo. Kábíyèsí, kábíyèsí rẹ. Kábíyèsí, kábíyèsí rẹ, nítorí pé ìwọ nìkan ni kábíyèsí àgbà ńlá tẹ́nikẹ́ni ò lè bá wíjọ́. Ìwọ ni kábíyèsí tó mọ ohun gbogbo tó sì lè ṣe ohun gbogbo. Òun ló jẹ́ ká máa kí ọ láàárọ̀ èní, ká máa sọ pé kábíyèsí àyíká ọ̀tún, àyíká òsì, àforíbalẹ̀, àbárúburúbú, nítorí pé gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ wa náà ò jù báyìí lọ. Ipe ká ṣáà máa yìn ọ́ ni, ká máa kí ọ́ ni, ká máa kí ọ ni. Ó lọ wá ṣe ń kí ọ tá à ń kí ọ. Gbogbo yín tẹ̀sí ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Ẹ jẹ́ jọ máa kí kábíyèsí, ká jọ máa kí arúgbó ọjọ́, nítorí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́ àti ìyìn ló tọ́ sí. Kí wọ́n máa fi yẹn náà kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí kò mọ̀. Tí bá wá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wa sọ, tájọ máa sọ lórí ètò ìjíròrò òwúrọ̀ lónìí yìí, ẹ̀yin ẹ wá ṣe kinní kan, ẹ gbé àga ní kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fẹ̀yìntì, ibi tá àtijọ́ sọ̀rọ̀ nìyẹn lénìí. Ṣé wá rí àlejò wa náà tá a máa jọ sọ̀rọ̀, àwọn náà tí wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí nínú agodo. Bẹ́ẹ̀ dárí èkejì mi náà wà ń kalẹ̀, wà ń digbí, àjọdé ni. Ẹ̀ ǹlẹ́ ìyá wa.
Kábíyèsí ló ké sí òun ọlá.
Bẹ́ẹ̀ ni.
Olórin yẹn takasúfè kan ní Her Royal Majesty pikin wey fine like His Royal Majesty ọba àwọn ọba.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ìkan gan tún ní fìmílẹ̀ kí n jíjó kábíyèsí. Yé kábíyèsí.
Kábíyèsí wo? Kábíyèsí wo ló tún ju kábíyèsí lọ téèyàn lè torí ẹ̀ máa jó?
Kò sí o. Ah.
Ọba tó fẹ́ wa láì gbowó.
Bẹ́ẹ̀ ni.
Ó fẹ́ wa láì gbòbì.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò gba nǹkan kan lọ́wọ́ wa nínú gbogbo àṣìṣe wa, bẹ́ẹ̀ náà ló ń fẹ́ wa sí.
Ó tún fojú
Tẹ́ ẹ̀dá bá mọnú rò, á dúpẹ́ dúpẹ́ dúpẹ́.
Bẹ́ẹ̀ à.
Tẹ́ ẹ̀dá bá wá mọnú rò dáadáa ní àròjinlẹ̀, àrò pé ah, ṣé mi náà ṣá ni mo rórí ọ̀fẹ́ tó tó ìgbà tí àwa tọmọ wa bá lè ṣẹ̀ wá, kínú bí wa, ká lù ú, tó jẹ́ pé òbí mi a lè lu ọmọdé bíi pé ó máa dàbí ìpá wa kọ́ la bí ni.
Ṣé mi náà rèé? Ẹ ó máa díjú náà ni. Èmi á sọ fún ẹ pé máa nù ẹ, máa gbé ẹ lọ́lé ìwòsàn.
Ẹ ṣùgbọ́n síbẹ̀ náà, èyí táwa ń ṣe fọ́lọ́hun jù bẹ́ẹ̀ lọ.
Máa nù ẹ dáadáa. Ah ah. Kò tẹ̀ ń nà wá.
Kò dẹ̀ ń nà wá.
Ah, bàbá yẹn bàbá dáadáa ni.
A tún ṣíjú àánú wò wá.
Bàbá dáadáa ni.
Ọba tó dá sí wa, tí ò wo àìmọ̀ ṣe wa, kò wo bí a ṣe ń hùwà, kò dẹ̀ ro bí a ṣe ń ṣe, kò ro bí a ṣe ń hùwà, ó ṣáà ń tọ́jú wa lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni. Bí a ṣe ń ṣe, sọ̀rọ̀, ó ṣàǹtọ́jú wa
Ọba tó ń tọ́jú wa lójoojúmọ́. Nǹkan nìkan la mú gbogbo èèyàn àtọpẹ́ wa wá fún un.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá bá wa ṣe lónìí, kójú ṣe ju tàtẹ̀yìnwá lọ. Bẹ́ẹ̀ náà là ń kí gbogbo àgbààgbà pátápátá lórílẹ̀, pàápàá jùlọ lórílẹ̀ èdè Yorùbá. Ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Gbogbo àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá, gbogbo yín náà la kí o. Ẹ tún jẹ́ kójú wa ṣe ju tàtẹ̀yìnwá lọ, kó dùn, kí gbọ́ngbọ́n kán sí, káwa náà ká là ká lu ju báwọn nǹkan ṣe lérò lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ju bẹ́yìn olólùfẹ́ wa ṣe lérò lọ, dénúdénú, tọkàntọkàn. Torí máa ṣe rò lọ, torí pé tọ́lọ́run bá ṣe tá a bá là ju bá ṣe rò lọ, ìdùnnú tiyín ni.
ju báwa gan ṣe Ìdùnnú yín ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ò máa ní, "Ah, ẹ mọ woman yẹn, lady, àwọn máa ń wo program wọn."
Favourite woman. Ẹ mọ àǹtí Ọlá Àtayọ̀.
Ọdẹ ò sì dùn béèyàn kan ò ní. Gbogbo wa la jọ máa ṣoríire papọ̀.
Láṣẹ Ọlọ́run.
A jọ rora wa dé èbúté ayọ̀ láṣẹ Èdùmàrè. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Ọmọ wọn lóńdó, Oǹdó òkè àgbà àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Màmá pè mí lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi. Mo wá rìn gẹ̀rẹ́gẹ̀rẹ́ bí ẹni ẹgbẹ́ ń dùn. Ọlá Ẹgbẹ́ ò sì dùn mí.
Orin wọ́kọ́ wọ́kọ́.
Iṣẹ́ ọmọ mo ṣe dó Iṣẹ́ ọmọ mo ṣe dó mú Èkìtì.
Orin wẹ̀ṣẹ̀wẹ̀ṣẹ̀. O try.
Tán fi gán mi.
Pàtẹ́wọ́ fún rẹ.
Ẹ̀yin tó mú Èkìtì, bàbá ọkọ mi lùkà, ìyá ọkọ mi lùkà, ìyẹn ó kún o. Ẹ káàbọ̀ sórí ètò náà.
O
Ẹ máa bá wa bọ̀.
O try tó rìn wẹ̀sẹ̀wẹ̀sẹ̀, ó ti ẹ̀rìn jìnnà náà. Ó rìn Ó rìn kọjá local government tó pọ̀.
Ó yà mí. Mo ti kọ́kọ́ rìn lọ, Ọlọ́run má jẹ́ kéèyàn sọnù. Mo ti kọ́kọ́ rìn lọ, Ọlọ́run má jà lọ sí kútùwé ní kàkà. Kẹ́ pé òun táwọn wá náà.
Kó tó rí ẹyọ kan tó sọ̀gọ̀ ẹ̀ padà sílé.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kí bọ́dà mi tó sọ̀gọ̀.
Padà wá ń bí ní àyín lọ wà.
Ó dáa.
Jókòó lúbẹ́ lúbẹ́.
Ó ti gbédè.
Àwọn tí ń gbọ́ díẹ̀ díẹ̀.
Ó try. Pàtẹ́wọ́ fún rẹ̀.
Pa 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 pa.
Ẹ̀yin tí wà lọ́dẹ, ẹ ti mọ bó ṣe máa lọ lórí ètò pẹ̀lú àwa nígbàkigbà tẹ́ bá ti rí wa. Ẹ ti mọ̀ pé ìdùnnú àti ayọ̀ náà ló tún ti wọlé tọ̀ yín wá ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá, tẹ́ ẹ ti ń gbọ́ wá. Mo yẹ sọ fún wa lẹ́ẹ̀kan wípé àlejò wa náà ti wà ń kalẹ̀, àwọn náà wà nílé agodo báyìí, wọ́n rẹ́rìn-ín músẹ́músẹ́ sí wa. Ṣùgbọ́n ẹ̀yin ò tí ì ní àǹfààní àti rójú wọn. Tí àsìkò bá ti tó, ẹ máa rí ojú tí wọ́n máa darapọ̀ mọ́ wa lórí ètò. A máa gbọ́ tó pọ̀ náà lẹ́nu wọn ní èyí tó ń jẹ́ ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ àtàtà.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ìmọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóore ní, òun náà la máa pe àkórí ẹ̀ ní má bẹ̀rù láti bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
The bottom line.
Má bẹ̀rù láti bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá kí n sọ pé ibi táyé dé dúró ni, a kì í fẹ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀.
Ẹ̀rù á máa bà wá.
Ah, no, bóyá kí n tiẹ̀ sọ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n fẹ́ cut corners.
Bẹ́ẹ̀ ni.
A fẹ́ àwọn tí wọ́n bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, tán ti bẹ̀rẹ̀ láti bí 20 ọdún sẹ́yìn, àwọn la máa máa wò báyìí pé, lágbájá kò ju jẹta lọ tó bẹ̀rẹ̀ náà.
Ó ti wà lókè. Nígbà tó ti wà lókè, ṣe bọ́ọ̀rẹ́ mi ló yẹ kémi náà lè jáde dókè yẹn náà.
Ṣebí last year ló bẹ̀rẹ̀, àmọ̀gbà tó bẹ̀rẹ̀, àwa náà lè sáré ṣe báyìí. Ẹni tán ló bẹ̀rẹ̀ ní last year yẹn pé àwọn ọmọ ìgbà tó bẹ̀rẹ̀ yẹn, ó ti wà nídìí ìrìn àjò yẹn, ó ti tó 20 ọdún.
Látọdún gbọ́n ní tó ti ń kólá.
Ṣùgbọ́n Ẹ lè mọ̀ nígbà tó jẹ́ pé kò tí ì bọ́ sí gbangba.
tẹ́yìn ò mọ̀gbà tó ti ń kópa. Kò tí ì bọ́ sójú ẹ̀.
Ṣùgbọ́n àwa máa wá bẹ̀rẹ̀ sí ní sáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Ee, ọ̀ya wọn gbọ́dọ̀ rí mi níbí yìí ni. Gbogbo àwọn tí ò yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ bá wọn lọ sọ̀rọ̀. Gbogbo àwọn tí ò yẹ kẹ́ ẹ mú lọ́rẹ̀ẹ́, ẹ mú wọn lọ́rẹ̀ẹ́.
Àwọn tí ò yẹ kẹ́ ẹ bá rìnrìn àjò.
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kó lúrú pọ̀ mọ́ ṣápá.
Ṣé o mọ àṣìṣe ńlá tó pọ̀ jù ní tó pọ̀ jù?
Ẹ kẹ́ran mérò.
Àṣìṣe ńlá tó pọ̀ jù nínú ọ̀rọ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti lè bẹ̀rẹ̀ nítòótọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ 20 ọdún, 30 ọdún kó tó di pé wọ́n dé òkè téńté. Láàárín ẹ̀, àwọn category àwọn èèyàn kan náà tó wá wà tó jẹ́ pé wọn ò tí ì débi tí wọ́n ń claim pé àwọn dé yẹn. Ìwọ wá ń wò wọ́n pé ó ti dókè.
Alákàdá làwọn. Ìgbésí ayé alákàdá.
Torí pé òwò ń wò wọ́n pé àwọn ti dókè, bó ṣe bẹ̀rẹ̀ yẹn náà lèmi náà ṣe gbúdọ̀ bẹ̀rẹ̀. Tí o ò dẹ̀ mọ̀ pé ó ń pretend bíi pé òun wà lókè ni.
Kò tiẹ̀ tí kọjá.
Kò tí ì kọjá.
Rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ìsàlẹ̀.
Bóyá ibi tí wọ́n tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀ yẹn, òun ò tiẹ̀ tí sùn mọ́ bèbè bẹ̀.
Láti ẹ̀ ti lè bẹ̀rẹ̀ rárá.
Ṣùgbọ́n Packaging ló ń wò, ọ̀nà packaging.
Mirage ni, mirage ni. A ṣe zuzu bí ẹni fẹ́ rí bá ṣe akọ̀tún fò lọ fúrú.
Eléyìí tí a sọ lórí ètò lóore ni òun náà ni pé ká má ní ìbẹ̀rù, ká má ní ìfòyà láti bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe pátápátá láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìṣe òwò kan ló fẹ́ ṣe o. Lọ tọ àwọn tó ní ìmọ̀ lọ nípa kíní yẹn. Ẹ kọ́ mi ní kíní yẹn, o fẹ́ ṣe fashion designer. Báwo ni wọ́n ṣe ń gé aṣọ, báwo ni wọ́n ṣe ń ránṣọ. Lọ kọ́, kọ́ dájú. Bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Dájú dájú, Bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ kó o mọ gbogbo àlùdé àti àpàdé ẹ̀.
Ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà máa ń torí pé bóyá irú ọ̀rọ̀ fashion designer tí mo fi ṣe example yìí, bóyá torí Ọlọ́run ti fún wọn ní change díẹ̀, wọn pa, ah, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ sí i, wọ́n fẹ́ máa ta bóyá irú àwọn nǹkan tá a wọ̀ yìí, ready to wear, ready to ṣe, ah ah, a whole of èmi, màá ṣẹ̀ wá lọ máa kọ́ṣẹ́ tailor Nísìnyìí.
lọ́dọ̀ ọmọ inú mi.
Máa jẹ́ nǹkan stock shop, máa pé fashion designer wanted.
Ó ṣe ọlá Àwọn yẹn gangan l'example àwọn táwọn kan máa rí tán máa rò pé wọ́n ti dókè.
Ẹ tán bá wá ṣe fashion designer wanted, ìgbà tí ọjà bẹ̀rẹ̀, ó tiẹ̀ sáré ráwọn fashion designer tán máa sáré wá pé àmọ̀ṣọ́ran táwọn yẹn máa ránṣọ gẹ́gẹ́gẹ́. Ìwọ náà á lọ máa sáré pé wo lágbájá, ó ti bẹ̀rẹ̀ ready to wear.
Ready to wear. Ní iṣẹ́ yẹn dẹ̀kẹ̀rẹ́, o ò mọ àlùdí àti ọjọ́ tó bá máa já ẹ̀ ń tàn náà.
Ibi tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn.
Ah.
Àwọn tó lọ pè tán jẹ́ fashion designer tán wá ń bá ẹ ṣiṣẹ́, wọ́n á fi jújù bù ọ́ lójú.
Ọ̀.
Tán bá ti mọ̀ wípé o ò ní mọ̀ nípa ẹ̀.
Mọ kankan ń pa ẹ̀. Wọ́n ti mọ̀ pé madam zero ni.
Ibi tí wọ́n ti máa lo kíní márùn-ún, wọ́n á sọ fún ẹ pé 10 làwọn máa lò.
Nígbà tó dẹ̀ Kò dẹ̀ yí ẹ.
O dẹ̀ ní choice. At the end of the day, wàá rí pé àwọn ló ṣí ṣọ́ọ̀bù fún.
Àwọn ní o ṣáwọn ẹni ẹlẹ́ni ò ní jẹun ó lẹ́sẹ̀ wèrè ògùn ṣògùn bó ló ti fẹ́ rí tọlọ́gbọ́n.
Bó ló ti fẹ́ rí tọlọ́gbọ́n.
Every aspect of profession ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo iṣẹ́ pátápátá ni.
Pátápátá.
Téèyàn bá ti ní ìbẹ̀rù àti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó fẹ́ gbọ̀nà ẹ̀bùrú, there is always a reward.
Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Bẹ́ẹ̀ ni. Eléyìí tí a sọ náà ni pé ká ní ìgboyà láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ ká máa wò pé a fẹ́ sáré. Wọ́n ní ọjọ́ tí a bá gùn kọ́ là ń kàn.
Kòkè.
Ọjọ́ tí a bá gùn báyìí kọ́ là máa ń kọrun. Bí àwọn bàbá mi bí wọ́n ṣe sọ nìyẹn. Ẹ jẹ́ ká tọ̀ bó ṣe yẹ ká tọ̀ kó lè bá rí bó ṣe yẹ kó máa rí fún wa àti fún iṣẹ́ ọwọ́ wa gbogbo. Ẹ wọ́n jẹ́ ẹjọ́ òkè lọ́hùn ká rè fi ẹsẹ̀ rajó díẹ̀. Orin wo ni ká lọ wò?
Orin iṣẹ́ kan bọ́ sí mi lọ́kàn. Dáa pé bàbá wa Káyọ̀dé Fáṣọlá ló kọrin yẹn o. Mo ti gbẹ tó kọ iṣẹ́ oríran mi ni mò ń ṣe. Ẹni bá tá a bá rí, a lè lo ti Adékúnlé Gold náà, Work.
Tá a bá rí àwòrán Àti àwọn èèyàn wa àti lo work, work, work yẹn.
Àti lo work, work.
Bóyá ká lo tìkan lára àwọn sister wa.
Okay.
Tí a bá ti rí tàwọn bàbá wa tá à ń sọ yìí, bóyá kẹ́ bá wa fi Olúwa fà mí dìde Tọ́pẹ́ Flourish sí, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, ká wá
Tọ́pẹ́ Flourish nìyẹn. Ọlọ́run tí ò yọwọ́.
Ẹ́ nígbà téèyàn yọwọ́. Sister mi Tọ́pẹ́ Flourish, more anointing, more grace.
More grace. Àtìlẹ́yìn ayé mi Ẹ̀yin gan ẹ ti jó sórí yẹn fà.
o, mo gbé ọ̀gá. Fi sùúrù. Ká dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, àwa àti àlejò wa náà lájọ máa dé. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóòrè ní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò wa náà wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ìyá wa, ìyá mẹ́ṣọ́.
Ó ga jù.
Ẹ ra wa.
Àwọn màmá nù.
Ó ga. Àwọn ìyá wa dún máa dán.
Àwa ò ní ìyá tí ò gbafẹ́ ní orí ètò ìjíròrò òwúrọ̀.
Irọ́ o.
Àwọn ìyá kan wà, àwọn ìyá ètò ìjíròrò òwúrọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Táwọn aráalé bá ti rojú wọn pé, mummy ti délé ní òkè.
Wọ́n á tó gboyè.
Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma.
Yes ma. A kú ètò.
Yes ma. Yes ma.
Kristi àtúbọ̀ máa ròyìn lágbára.
Àmín Jésù, àmín.
A dẹ̀ dúpẹ́ pé a pè yín náà, ẹ dẹ̀ jẹ́ wa. Ẹ sọ pé àwọn ọmọ kéékèèké wo ló ń pè mí.
Àwọn wo?
Kí ló ń tẹ̀ ṣe wọ́n gan kẹ̀? Ṣé wọ́n rò bí èmi ráyè tí wọ́n?
Òpè ni
Àbí o.
Èmi tí mo sì bá ìyálóde Èkó lọ.
Kíní kan lọ sí kíní kan.
Òpè ni ló máa ń ṣọlá.
Ẹ ṣé, ẹ kú fẹ́ wa mà.
Yes ma. Àwọn ará ilé, ká ṣe báyìí, bóyá fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́, ẹ bá wa ṣe àfihàn ara yín, orúkọ yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Ìyáàfin Adéjọkẹ́ Adéjìmí.
Ìyáàfin Adéjọkẹ́ Adéjìmí. Àwọn náà ni àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lóòrè ni. Mummy, irúfẹ́ àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe? Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe pátápátá pátápátá pátá.
Ẹ ṣé, olótùú.
Yes ma.
Iṣẹ́ tí mo tún yàn láàyò yàtọ̀ sí iṣẹ́ ìránṣẹ́, òun ni a lè, ipa oríṣiríṣi la lè pín sí, Bí ìgbaniníyànjú lórí ọ̀rọ̀ ìgbéyàwó.
Tá a mọ̀ yín mọ́. ló pín sí. Marriage counselor.
Ìgbaniníyànjú ló ìgbà àwọn ọ̀dọ́ ní ìyànjú àti àwọn ọ̀dọ́ wẹ́ẹ́rẹ́.
Children.
So which we call the teenagers
Teenagers.
The teens.
department, that's counseling, the youth counseling and marriage counseling. Then tí ọwọ́ ò bá dí, à ń ṣe àwọn alága jókòó, alága kì í ṣe, it's not a main.
Ó ga. Pé tán bá ṣàpè wá sí.
Maybe my family.
Ó yá.
Maybe my family.
Àbí nínú ìjọ.
Nínú ìjọ, so I can quickly do that.
Mummy, ẹ kàn sọ bẹ́ẹ̀ ni.
Ah.
Àbí mi pé ìjọ mímọ́ lèmi, mò ń ta sùtánà. Torí iṣẹ́ nígbà tí ẹ ń sọ̀rọ̀ kán bẹ̀rẹ̀ kéékèèké yẹn, mo ọkàn mi wá, ah, èmi náà bẹ̀rẹ̀ kéékèèké, dóò mi ò fi bẹ́ẹ̀ mọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n ayé tá a wà ń sìn, èèyàn kan gbọ́dọ̀ jókòó lásán kó má rí nǹkan kan ṣe. Mo yà, mi ti ọmọ tó fi mí mọ̀nà gan, mi ò tiẹ̀ wò pé ọmọ kékeré ni o, mo tètè yá lọ bá, ó dẹ̀ fi mí mọ̀nà. Ìgbà mí gan ló máa lọ gbajà. "Màmá, mo ti gbọ́jà dé." "Okay, mò ń bọ̀ o." Àmọ́ bá ṣe máa ṣe síra wa Ọlọ́run dẹ̀
Ṣe jọ ṣe o.
You see?
ń gba àkóso torí kò ṣe é dúró wò.
Kò ṣe é dúró wò.
Tó wà lórílẹ̀-èdè.
Ṣé bá dẹ̀ túmọ̀ yín náà pé bí ìyá alájẹ tí ẹ̀yin náà ń ṣe àwọn òṣèlú ní pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́.
Mi ò fẹ́ sọ̀rọ̀ débẹ̀.
Àwa náà mọ̀.
Lọ́wọ́lọ́wọ́ yìí, bó tilẹ̀ jẹ́ wípé party tí mo wà, Party tí mo wà, a fún wa ní àǹfààní láti participate nínú ongoing election tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀, ṣùgbọ́n party tí gbogbo wa mọ̀ náà ni Alliance for Democracy.
Àsìkò tá a dẹ̀ tún wà.
Èmi ni akọ̀wé àpapọ̀ ní ìpínlẹ̀ Èkó fún ẹgbẹ́ Alliance for Democracy.
Torí a mọ̀ wípé obìnrin bí ọkùnrin kéèyàn tó lè dé ipò akọ̀wé nínú ẹgbẹ́ AD.
Ní àgbọ̀nà gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu akọ̀wé ní gbogbo ìpínlẹ̀ Èkó. No, ẹni ọ̀wọ̀ ló wà láàrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìyá wa, ẹ já ṣe báyìí. Gbogbo ẹ̀ náà la máa sọ̀rọ̀ lé lórí díẹ̀ díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀ díẹ̀. But ṣùgbọ́n a máa dúró tó pọ̀ ní apá tí bí counseling fún àwọn ọ̀dọ́, fún àwọn onígbéyàwó àti gbogbo ẹ̀yẹn.
Ọ̀dọ́, bẹ́ẹ̀ ni.
Kí ni ẹ ṣe bára yín nídìí à ń counsel àwọn ọ̀dọ́, à ń counsel àwọn onígbéyàwó àti gbogbo ẹ̀?
Ẹ ṣé.
Yes ma.
Ṣé rí, tí Ọlọ́run bá pè èèyàn, èèyàn náà á jókòó, á béèrè lọ́wọ́ Ọlọ́run pé níbo gan-an ló pè mí sí. Ọlọ́run lè pè èèyàn ní inú ìgbàgbọ́. A rí pé àwọn ìpele márùn-ún kan, àwọn ọ́fíìsì márùn-ún kan ló wà tó ṣe gbòógì jùlọ. So lábẹ́ àwọn ọ́fíìsì, Ọlọ́run fún mi lóore ọ̀fẹ́ díẹ̀díẹ̀ nípa ti àwọn wòlíì, that is the office of the prophet, office of the teacher, tí mo yàn láàyò jù, mo yàn láàyò jù.
Ká kọ́ ni.
Ká kọ́ ni ní gbogbo ọ̀nà, bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ tí mo ṣe kó tó di pé iṣẹ́ ìránṣẹ́ gbà náà ni I am a teacher. So mi lè sọ pé I was. So mo kọ́, because ní ti ìwé mo kàwé, mo lọ sí NCE, then Lagos State College of Education. Mo ṣe physics maths níbẹ̀.
Wow.
So Nígbà tá a ṣe tán,
ẹ fi ìwé ni, mummy.
Physics, maths.
So mo tún tẹ̀síwájú lọ sí Ìbàdàn láti lọ ṣe degree course mi.
Yé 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 yé.
Nígbà mo wá ṣe applied physics. So mo kọ́ for good 20, 15, 20 years mo kọ́ ẹ̀kọ́, mo lọ sí, bó tẹ̀ jẹ́ pé mi ò ní opportunity láti wà ní public school.
No, 20 to 15 years àbí 2015?
No.
No, as in Yes, wọ́n
Tí bí years tí mo fi teach, yes, 20 years, probably 20 years mo fi kẹ́kọ̀ọ́. Ó wá jẹ́ pé ṣé mo ń gbá yẹn, èèyàn iṣẹ́ pọ̀, mi tiẹ̀ ní oore ọ̀fẹ́ pé ká lọ sí
Wọ́n kọ́kọ́ lọ College of Education.
Education, bẹ́ẹ̀.
Wọ́n tún lọ University
So mo kàn
Wọ́n ti ṣe university.
of Education.
So mo wá lọ sí, mo ń kọ́ ẹ̀, mo jẹ́ olùkọ́ ní àwọn ilé ẹ̀kọ́ aládàáni, which is the private schools ni mo ti ṣe teacher, but ṣe mo gbà tíṣẹ́ ìránṣẹ́ tó ṣe, mo ní láti fìwé sílẹ̀.
shock.
Ẹ mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, olùkọ́ ni. If you don't have time for those children, èrè olùkọ́ ò sí lọ́rùn mọ́, ayé yìí láti ń gbà.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
So kí n má bàa short cut bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kí n máa pay Paul to rob Peter, kò dáa, ni mo wá fi ìwé ìfiṣẹ́ sílẹ̀, mo kọ́ sílẹ̀. So mo gbájúmọ́ iṣẹ́ ìránṣẹ́. So lábẹ́ iṣẹ́ ìránṣẹ́, ṣe mo pé nítorí pé mo yan ìkọ́ni láàyò, ah, púpọ̀ púpọ̀, so ó bring a, bó tilẹ̀ jẹ́ pé ògbólógbòó interpreter ni mí, I do interpret.
A rí bẹ́ẹ̀, a rí, a rí, ó hàn.
Oh, so mo yàn án láàyò nítorí pé mo mọ nǹkan tí à ń pè ní ìgbéyàwó. N tó mú mi yàn án láàyò ni pé èmi náà rí oríṣiríṣi.
Ojú rí.
Ah, ojú rí tó.
Experience, wọ́n ní ìrírí làgbà.
Ah, àgbà ní ìrírí. So ìrírí tí mo rí yẹn, ó túbọ̀ jẹ́ kí n wá ṣe gbòógì lọ síbẹ̀. So ara ìrírí yẹn, nígbà tó ti mú àwọn ọmọ, ni mo fi wọnú ti ọ̀dọ́ àti àwọn ọ̀dọ́ wẹrẹ lọ.
Ẹ já ṣe báyìí, ìrírí yín nínú ìgbéyàwó tí yín gan tó ọdún mélòó?
I've married for 33 years now.
Wow, 33 ọdún. So ìyá wa, ẹ jẹ́ á ṣe báyìí. Ẹ ní ìrírí làgbà, ó pẹ̀lú nǹkan tó jẹ́ kẹ́ ẹ yan iṣẹ́ counsel àti àwọn ọ̀dọ́ àti inú ìgbéyàwó ní ààyò.
Most especially women.
Àwa obìnrin.
Ibi obìnrin yẹn gangan lèmi gan fẹ́ dúró sí.
Bẹ́ẹ̀ ni, Ibẹ̀ la gbọ́dọ̀ lọ.
Mummy wà nú ẹ̀mí. Ibẹ̀ mo fẹ́ dúró sí. Ẹ jẹ́ n sọ báyìí pé nǹkan ẹyọ kan, ìrírí kan tó máa ṣe àgbà àwọn ìrírí ló máa fà á tẹ́ máa fi dúró dé pé jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tún ọkàn àwọn obìnrin ṣe. Bóyá ká bẹ̀rẹ̀ ńbẹ̀.
Ìrírí tí mo rí gbòógì ni wípé mo rí pé ní agbo ìgbàgbọ́, ó ní nǹkan kan tí à ń pè ní kí èèyàn jẹ́ mímọ́, holiness. À ń ṣì í túmọ̀ nínú ìgbàgbọ́, pàápàá jùlọ àwa tá a sọ pé a gba Kristi gẹ́gẹ́ bí Olúwa, àwa tá a sọ pé a jẹ́ mímọ́, àwa tá a sọ pé a jẹ́ SU, let me put it that way.
Born again.
So nǹkan tí à ń pè ní mímọ́, à ń ṣì í túmọ̀ nínú ìgbéyàwó, because then èmi náà ṣì í túmọ̀.
Ẹ ṣé àwọ̀.
Ìrírí làgbà.
Ìrírí ni.
Mo ṣì í túmọ̀, ṣé mo tó máa ní a jẹ́ mímọ́, We must be holy as our Father in heaven is holy.
A máa gbọ́ wìnrin wìnrin lóòrọ̀ ẹ̀ ni.
Yes, we must be holy as our Father is holy, but when you are talking about holiness, ni pé o gbọ́dọ̀ ní ọkàn mímọ́, o gbọ́dọ̀ ní ìwà mímọ́, o gbọ́dọ̀ ní ìṣe mímọ́, o gbọ́dọ̀ máa gbọ́ ohun tí Ọlọ́run ń sọ, the aspect to follow God. But when you are talking about holiness in marriage, àwọn míì ti wá fà á, wọ́n ti ṣì túmọ̀ wípé ok, mo wà nínú ìgbé, èmi àtọkọ mi wà nísìn, èmi jẹ́ olórí ní church àbí mo jẹ́ ọmọ workers nínú ìjọ.
Marriage.
So wọ́n wá ní ká gba àwẹ̀ o, gbogbo workers ká gba àwẹ̀. So ìgbà tí mo ti rí pé worker ni mí, mo dẹ̀ jẹ́ ìyàwó èèyàn kan nínú ilé o, mo bẹ mo wọnú àwẹ̀ lọ. Nígbà tí mo wá délé lálẹ́, daddy wa ní, ah, bàbá wa ní, mi ò sọ fún bàbá o, mo daddy wa ní, ah, ó yá, ká ká ṣeré.
Ká lọ lọ sórí pápá.
Ká ṣí ṣọ́ọ̀bù.
Mo bá ní, ah, èmi ń gbàwẹ̀ jọjọjọjọ Ah, jọjọjọjọ
Èmi ti ti ṣọ́ọ̀bù o.
Àti tilẹ̀kùn gbọ́ngbọ́n.
And I tell me to be your husband need a romantic night.
Ilẹ̀kùn tó sanwó fún. Ó ga jù.
You are rebuking the spirit of lust.
Yes.
Ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá fún ìgbéyàwó.
Ọ̀rọ̀ your husband needs
A romantic night.
You are
You are rebuking the spirit of lust.
Níbo, báwo ló ṣe fẹ́ ṣe?
Báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀?
Olúwa, gbogbo àwọn tó fẹ́ jọ́kọ mi gbà.
Ó máa jàgbà.
Ẹ ń gbọ́ òde fún bàbá.
Nítorí pé o fún bàbá ní kó yẹ kó o ti ṣí túmọ̀.
Èmi panudé.
Kó o tó gba àwẹ̀. Ṣẹ́ni mo máa ń sọ fún àwọn obìnrin pé if you are not in line, tó o bá ní inú kan, tó o bá gbọ́ràn sí ọkọ lẹ́nu, kò sí bí àdúrà yìí ṣe fẹ́ gbà tó bá lọ sí church.
Ọ̀rọ̀ yìí.
No.
O fẹ́ ọkọ, o ò tẹ́ lọ́rùn, o wá múra, o lóun lọ jọ́sìn láti lọ gbàdúrà. Ọkàn ẹ lọ́lọ́run máa wò. God will search your heart. Ọkàn ní gbogbo nǹkan. Ọkàn ẹ ti dọ̀tí, o ti nínú tí ò dá sí, o wá ló fẹ́ lọ gbàdúrà. Bá lọ ṣe fẹ́ àwọn obìnrin àní àmọ́ mi ẹ̀ ń side àwọn ọkùnrin ní side ọkùnrin, but tí ilé bá tò, 75% ọwọ́ àwa obìnrin ló wà.
Ló wà.
Why 25 ló wà lọ́wọ́ àwọn ọkùnrin? Ok, irú ọkùnrin báyẹn, ó deny ẹ̀ lénìí, ó deny ẹ̀ lọ́la, ó deny ẹ̀ lọ́tùnla. Mummy, ẹ jẹ́ ká má tanra wa jẹ.
Ká má tanra wa jẹ.
Tó bá wá rí ẹni tó bóyá bí tó sì bá àwọn ọ̀rẹ́ sọ̀rọ̀, níbi tí wọ́n ti jọ pé ẹ ṣe pé a máa ń báwo obìnrin náà bá ríra bá ṣe máa ń sọ̀rọ̀, àwọn ọkùnrin náà máa ń sọ̀rọ̀. So a ní, "Ah, ìyá yìí ó tiẹ̀ gbọ́, òun gbàwẹ̀." Á ní, "Ah, ṣé ó pa Jésù ni?" Lọ́wọ́ kan máa sọ ni.
Ṣé wọ́n ló pa Jésù?
Lẹ́sẹ̀ síta jàre.
Ló pa Jésù jẹ.
Tó bá dẹ̀ ti lè ṣe ẹ̀tì àrẹ̀gẹ̀ síta pẹ́mẹ́, torí èèyàn kan tó tẹ́ ẹ lọ́rùn,
Yéè.
Ó ti tán.
ó tán nìyẹn.
Àwọn ọmọ oró dẹ̀ pọ̀ ń ta.
Ó tán nìyẹn. Ọkọ fẹ́ kó bọ̀wọ̀ fóun. A lot of women respect their pastor more than their husband. They can kneel down for their pastor, they cannot kneel down for their husband.
Ọ̀rọ̀ rèé.
Ìbùkún tó dẹ̀ tó, ayọ̀ tó tó, àṣeyọrí tó tó, ìbùkún tó tó pé kí obìnrin jí láàárọ̀ kó kọ́ kúnlẹ̀ fún ọkọ ẹ̀ pé, "Ìfẹ́ mi, ayọ̀ mi," orúkọ tó bá ń pè ẹ káàárọ̀, àwa súre fún ẹ tó tinútinú ẹ yẹn. So ara àwọn béèyàn ṣe máa ń rí èrè ọkọ àti ọmọ jẹ nìyẹn o.
Ẹ ìyàwó, ẹ má bínú, ní àdúgbò bíi tẹ lọ yìí, ẹ jẹ́ ọkọ tí ò wá dunrú obìnrin bẹ́ẹ̀ nínú ńkọ́?
Àmọ́ mi
Ó wà nú ẹ̀mí.
Ṣé rí mi máa ń sọ̀sọ̀ kọ́ pé ọkọ òdùn ìfowó nínú.
Okay, ẹ ṣe àwọ̀.
Bíbélì sọ nǹkan kan nínú ìwé Éfésù orí 5. Ó ní, "Husband, you love your wife. Wife, be submissive to your husband." Ṣé rí irinṣẹ́ kan ṣo tó tóbi jù láyé tí ọkùnrin lè fi fẹ́ràn obìnrin, ọwọ́ àwa obìnrin ló wà, which is submission. Ọ̀pọ̀lọpọ̀ wa, a ò ní ìtẹríba tó gẹ́gẹ́ bí aya. Gbà fún kinní kan ní Rájí ní Ẹni tó bá mú inú ẹ̀ dùn, ó di dandan kóun náà mú inú ẹ̀ dùn.
Bẹ́ẹ̀ ni, gbà fún gbàdá lóko.
Bó tilẹ̀ jẹ́ pé anáwọn ọkùnrin mi tó yẹ pé báyé wọn ṣe rí nìyẹn.
Àwọn tá à ń sọ gangan nìyẹn.
Ṣé rí àwọn tó yẹ pé báyé wọn ṣe rí nìyẹn, a máa ṣiṣẹ́ dójú àmì. Ogun tí obìnrin ò bá lè ṣẹ́ lórí eékún rẹ̀, kò lè ṣẹ́ṣẹ́ mọ́.
Lórí eékún ẹ̀.
That is why you don't live your marriage without God. Let me put it that way. Ìta bá rí pé Ọlọ́run ka ìgbéyàwó sí púpọ̀, iṣẹ́ àkọ́kọ́ tí Kristi kọ́kọ́ ṣe, ibi ìgbéyàwó ló ti ṣe. That is to show us pé Ọlọ́run ka ìgbéyàwó sí púpọ̀. Tá a bá sọ nípa wáìnì, wọ́n ní wáìnì tán, kì í ṣe wáìnì tá à ń mu yìí. Wáìnì jẹ́ ní tó múnú èèyàn dùn, ayọ̀ tán nínú ìgbéyàwó yẹn, ìdùnnú tán, oríire tán, àṣeyọrí tán. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti pé Kristi wá, wọ́n ṣe rí ayọ̀ yẹn, wá dá ayọ̀ yẹn padà ní ìlọ́po. Tí èèyàn bá tó bá ṣe bó ṣe yẹ kó ṣe, tó fi àdúrà tì í, mental wọn ń ṣe wèrè. That is why when you get married, you declare a war. Ojú ogun lèèyàn ń lọ o. Ìgbéyàwó is ojú ogun gidi tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ mú ara ẹ̀ gírí ni. So nígbà tí o bá ti mú inú ẹ̀ dùn, tí ìwọ náà tún gba àdúrà, àwọn kan wà bẹ́ẹ̀. Ṣe ojúṣe tiẹ̀ gẹ́gẹ́ bí aya. Ọ̀pọ̀lọpọ̀ wa ò ṣe ojúṣe gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí aya, gẹ́gẹ́ bí obìnrin. A gbọ́dọ̀ ṣe ojúṣe wa. Ìgbà tá a bá ṣe ojúṣe, tá à ń fi àdúrà tì í, Ọlọ́run á gba ọkàn ẹ̀. Ó ní ọkàn bá ìjòyè.
Ìjòyè ó wà lọ́wọ́ Ọlọ́run.
Àgbà. So mo ń sọ̀rọ̀ tẹríba lẹ́ẹ̀kan.
Yes, ma.
Olórin kan kọrin tí n bá ń ṣe sẹ́mínà, mo máa ń lo orin yẹn. Nígbà yẹn, a gbà pé orin ayé ni bàbá yẹn ń kọ, ṣùgbọ́n tá a bá wo àwọn oníṣẹ́ bàbá yẹn kọ, ó ń pe àwọn obìnrin sí àkíyèsí kan. Ó ní, "Bóbìnrin gbọ́tọ̀ ọkọ, kò ní fowó kú lápò. Bóbìnrin gbọ́tọ̀ ọkọ, kò ní fowó kú lápò. Àmì àdán fún níyọ̀tọ̀ mi, ìgbádùn ni ó máa wà. Orí ọkọ òun ni ó dá láre." Ṣé mo pé èrèdí yìí làwọn ìyá wa láyé ìgbà yẹn fi máa ń jèrè ọkọ? Even bọ́kọ ṣe máa ń fẹ́yàwó rẹpẹtẹ, ṣùgbọ́n still wọ́n ní ìtẹríba. Wọ́n mọ̀ pé ilé yẹn tí wọ́n ni wọ́n á gbà á. Ibi tá a bá fi ẹsẹ̀ wa tọ́, Ọlọ́run máa gbà fún wa ní ìní. Let Christ lead you. Káwa náà farabalẹ̀, ká gbọ́, ká ṣe ìgbọràn. Love is reciprocal. Tá a bá sọ nípa ìfẹ́, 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 kò ń ṣe à ń jẹnu, à ń jètè nìkan. Love means sacrifice. Àwọn ìwà tí ò dánú ayé mi, mo ready láti fi sílẹ̀ torí pé mo fẹ́ fẹ́ ẹ.
Àwọn tí wọn náà tí ò da yẹn, o ready láti fi sílẹ̀ kó o gba tọ̀dọ̀ mi. Àwa obìnrin nìyẹn o.
Ká fi balance ẹ̀.
Pé àwọn ẹ̀hẹ́n ká wá fi balance ẹ̀ papọ̀. Two imperfect human beings come together.
Wọ́n kan padà, wọ́n parapọ̀.
Oh, and God will never give you a complete material. Bó ṣe wà lọ́kùnrin ló wà lóbìnrin. Kò ní fún wa ní tó ti ṣe àṣepé o. No, not a perfect man, not a perfect woman. God will give you raw material.
Raw.
Nígbà tó bá fún ẹ raw material, you mold your raw material to your taste, what you want it to become. Ọkọ máa nǹkan tó fẹ́ kíyàwó ẹ jẹ́ yẹn, ìwọ ló máa mọ́ gbé sí i.
Ọ̀rọ̀ ṣùnùkùn.
Ọ̀rọ̀ ṣùnùkùn ni o.
Bẹ́ẹ̀ ni, ok, ìyàwó mi mọ ìfẹ́ kórìíre, raw material lọ́lọ́run fún ẹ, gbà bẹ́ẹ̀. That is one thing tá gbọ́dọ̀ mọ̀ nínú marriage. Ó ti fún ẹ raw material yẹn, ìwọ lórí o dẹ̀ ti fẹ́ raw material yẹn, ó yá, wàá máa mú o dẹ̀ wàá máa kọ́. A husband must go to the wife's school, while the wife must go to the husband's school.
Husband school.
Àjọ wa máa kọ́ ara wa, a máa kọ́ ara wa. Bí wọ́n ṣe máa gbogbo ni.
Ọlọ́run ṣe máa gbòkó yẹn. Ìyá wa, ẹ sì máa dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ lénìí. Ẹ sì máa tún dá wa lẹ́kọ̀ọ́ náà nípa ti ọ̀rọ̀ àwọn ọmọ. Tá a bá wá sọ tán lénìí, ẹ tún padà wá.
Ẹ padà wá.
Lọ́jọ́ mi.
Àjọ wà fúnra wa ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ àṣẹ báyìí náà, ìyá wa, a fẹ́ dókè lọ. Kẹ́yìn gan kẹ́ tí ẹ sinmi díẹ̀ láti ìgbà tí ẹ ti dé. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fún yín ní àǹfààní yẹn?
Bóyá Obey.
Ebenezer Obey.
Ìgbéyàwó láyé.
Ọba Olúwa mi fi lélẹ̀
pẹ̀lú àṣẹ ni. Ó dà, ìyá wa ní ká lọ Bẹ́ẹ̀ ni.
Tó ra sọ̀rọ̀ torí ìgbéyàwó. Ẹ jẹ́ ká fi yẹn náà sí.
Ó dà, wọ́n ní ká lọ fi bàbá wa Ebenezer Obey ká fi ẹsẹ̀ rajó ní ètò ìgbéyàwó. Tá a bá padà dé, ìyá wa sì wà lórí ọ̀rọ̀ ìmọ̀ràn tí wọ́n ń fún wa nípasẹ̀ ìgbéyàwó yìí. Bẹ́ẹ̀ dẹ̀ ré, wọ́n sì máa tún fún wa ní ìmọ̀ràn nípasẹ̀ ti àwọn ọmọ. A sì tún máa tún sọ̀rọ̀ tó pọ̀. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ó ga jù ẹ lórí ètò lórí ni.
Ó ga.
Wọ́n sọ pé ọ̀rọ̀ yẹn ó dẹ̀ ń wọ́ ó sì Ó sì kì í Akínyẹmí ara.
Akínyẹmí ara ó wọlẹ̀. A lérò pé ẹ̀yin náà ẹ mú ti yín bẹ̀ o.
Ah, bẹ́ẹ̀ ni.
A mú tiwa o. Irọ́ ò dáa.
Ìyá wa náà ti sọ, wọ́n ní èèyàn ń kẹ́kọ̀ọ́ ní ní gbogbo ìgbà.
Bẹ́ẹ̀ni, Bẹ́ẹ̀ni.
Màmá wa, ẹ kú ìjókòó lórí ètò lóore ni. Ẹ sì kú atótónu, ẹ kú ohùn.
Ó ga.
More grace, more anointing.
Amen. Àmín àṣẹ wá.
Lágbára Ọlọ́run. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára ní eléyìí tó jẹ́ pé ẹ̀yin sì ń bá wa dá àwọn obìnrin lẹ́kọ̀ọ́ Nípasẹ̀ ọ̀rọ̀ ìgbéyàwó.
Nímọ̀ràn.
Ní ó dà pé wá ní o fẹ́ bèèrè ìbéèrè kan. Bóyá jẹ́ ká bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣé ká bẹ̀rẹ̀? Ẹ̀hẹ́n. Nígbà tẹ dánu lé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, ẹ ní pé ẹ̀yin náà pé ẹ kẹ́kọ̀ọ́ ni pé ìgbàgbọ́ ó yàtọ̀ sí ìgbàgbọ́ nínú ìgbéyàwó. So àwọn ọ̀nà wo lẹ ti kẹ́kọ̀ọ́ tẹ fi?
Ẹ ṣé. Ní ìgbà kan, ṣe mọ̀ lára pé a ṣì, my marriage was still very young and fresh. So mo yàbàrà lọ sí denomination kan ní tó jẹ́ church, ilé ìjọsìn. Mo wò pé, ah, ìjọ mi jìnnà. Ìkan wà lẹ́gbẹ̀ẹ́ wa ńbí, bó tilẹ̀ jẹ́ pé ẹ̀hẹ́n, kémi náà kúkú máa lọ ṣe bí Kristi náà là ń pè.
Ilé ìjọsìn ní ilé ìjọsìn jẹ́.
Kristi náà ni à ń pè. Ah, mo bá lọ. But ìgbà tí mo dé bẹ̀, ṣé mo ẹni tá rẹ̀ ò bá bá tó jẹ́ pé Ọlọ́run pè ṣá, á di worker. And àwọn ara àwọn criteria láti di worker is pé virgin hair ló gbọ́dọ̀ ṣe. O gbọ́dọ̀ wọ earring, to the extent pé my wedding ring, customized one, a bọ́ a lọ jù sínú ṣáláńgá, wọ́n ní ká lọ bọ́ sí ṣáláńgá.
Ẹ tún bọ́ ọ. Tó tún wọ́n ju èyí tó ń Tó tún wọ́n ju èyí tó ń ṣáná yìí lọ yìí.
Mommy, I said customized one.
Ẹ ṣe tọ́jú ẹ̀.
Tọkọ ò dẹ̀ fẹ́ yín bẹ́ẹ̀ o.
Then daddy travel Abuja. So wọ́n rò pé opportunity jẹ́ kí n kúkú máa ṣe.
Ìwé bàbá lé.
Kò sí jẹ́ kí mi kú, èmi náà mo lọ gẹrun. Mo bẹ̀ sí kó àjàǹkólokòló.
Eléṣìṣì ló. Ẹ̀yin tẹ́ ti ń ṣe kọ́ìlì tí daddy ń fọ́ fún.
Èmi tẹ́ pé tó bá ní jeans ni màá wọ jeans, màá ṣe gbogbo ẹ̀ àkódà àbẹ̀ sí múra bí bọ́n ṣe ní ká máa múra.
Káì, káì.
So, but ó kàn dé níjọ́ yẹn. He came home with the friends. Wọ́n ṣe dé.
Wọ́n kàn bá jàǹkólokòló
So èmi tí ṣe mo máa normally when I'm in the home, máa wọ níkà máa Mo ṣáà ti ṣàjà Mo wá mú beret náà, mo dé beret, mo wà mọ́rí.
Tínú bàbá ti máa dùn pé mo jẹ́rìí ìyàwó.
Nínú ilé.
Nínú ilé. Mo ṣáà wọṣọ kan ṣáà, mo wọ gown.
Jésù mo bá gbélébù mi.
Ẹ ti mọ àwọn gown yẹn, mo ṣáà wọ Àwọn dé, ẹ káàbọ̀, welcome. Ṣé mo ṣe kí wọ́n, wọ́n look cold bákan pé, ah, kí ló ń ṣẹlẹ̀?
Kí wá leléyìí báyìí?
Àjókòó àtàwọn ọ̀rẹ́ wọn, mo dáná, wọ́n jẹun, wọ́n ṣe tán.
Tọkọ òsì kú mọ́ ẹ lórí.
Ṣé mo gbà tí wọ́n wá lọ tán, táwọn ọ̀rẹ́ wọn lọ tán, kò dé ń pè mí, "Jọkẹ́, come here. What has come over you?" That is the question. Kí ló ṣẹlẹ̀? Mo ní, ah, kí ló ṣẹlẹ̀ náà? Ṣé kò sí nǹkan kan? Ah, kì í ṣe Jọkẹ́ rẹ̀, ọmọ ọ̀dọ̀ lélẹ́yìí. That is the statement pé ẹni tí mo fẹ́ kọ́ rẹ̀, ọmọ ọ̀dọ̀ lélẹ́yìí.
Yay!
Kai kai.
Just imagine. I felt bad. Mo wá ní, ah, ẹ má rò bẹ́ẹ̀, ṣe bí Christian ní gbogbo àwọn ṣe kíní kan. Ah, ó ní mo ti gbọ́ o. Mo ti gbọ́ tó sọ yẹn. It cost me a lot, if not for Christ. Mama. But nígbà tí mo wá tẹ̀síwájú nínú ẹ̀kọ́, your inner beauty is what you must work on according to the book of Peter. First Peter 3. Ẹwà tinú yẹn gangan, that is your character, your behaviour. Who are you inwardly? Then you dress groom in a simple way, kéèyàn múra dáadáa in a moderate way. Then àwọn obìnrin máa ń ṣe mistake kan. Tí ọkọ wa bá fẹ́ ká máa ṣe irun, ẹ jẹ́ ká máa ṣe o. Irun tó fẹ́ yẹn, ká ṣe.
Ká fún
Ká má sọ pé because I am a Christian. You are a Christian, you know before you get married to him. Don't you study him before you get married to him?
I tire o.
Ara àwọn nǹkan tó máa ń da ilé rú nìyẹn. Ọkọ ẹ sọ wípé òun fẹ́ kó máa wọ ṣòkòtò nínú ilé, ó fẹ́ kó máa wọ ṣòkòtò, ẹ fẹ́ jáde. Tí mo ń gbà yẹn, a máa jáde, a lè wọ polo, àwọ̀ àjáde mo kọ̀ mo láéláé. Ó dẹ̀ mẹ́lòmíì jáde.
Kai kai.
Yes, ẹni tí ó ìmúra ẹ bá tiẹ̀ mú, ó dẹ̀ mú jáde. So ṣe bẹ́ẹ̀ mi ni mo fi nǹkan mi sílẹ̀. So I allow, ṣe mo kò yẹ ká gbé church kárí, kò yẹ ká gbé religion kárí, let me put it that way. Èèyàn gbọ́dọ̀ gbé ẹ̀sìn ka orí.
Ẹ̀sìn.
Your ẹ̀sìn, your Christianity is never a religion, it's a concept. It's a way of life. Ṣé a ti ṣì í túmọ̀ pátápátá? Ní Antioch tí wọ́n ti pe àwọn ọmọ ẹ̀yìn ní Kristẹni, kí náà rí? Ìwà wọn, ìṣe wọn, wọ́n dàbí Kristẹni Jésù kéékèèké. Bẹ́ẹ̀ wọ́n ti fún wọn lórúkọ.
Lóòótọ́ ni.
So ọ̀pọ̀lọpọ̀ wa báyìí, àgàgà wa tó jẹ́ pé ọkọ wa ń lọ church mi, àwa náà lọ church mi. That is why it's good for both couples to go to the same church. Ẹ̀kọ́ tó máa jọ kọ́ á jẹ́ ẹ̀kọ́ kan náà, wọ́n á jọ gbọ́ ìwàásù kan náà, á lè tètè ṣiṣẹ́ nínú ayé wọn. Ṣùgbọ́n ọkọ mi lọ bí, èmi náà lọ bí, ibi tí mo fẹ́ máa lọ nìyẹn. Ó máa ń pín ilé tó bá yá, torí tíyàwó bá gbọ́ ẹ̀kọ́ kan, tọkọ èyàn rí báyẹn, ẹ̀kọ́ tèmi ń gbà ó ti yàtọ̀ sí ibi tá a lọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
If not for God, èmi ni mo misinterpret ẹ̀. Mo lè náà gbàwẹ̀, mo lè gbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, mo wá gbẹ, mo wá aṣọ ò dúró lára mọ́.
Meanwhile, bàbá yìí náà lẹ́ ń gbàwẹ̀ fún o, àbí?
Ṣe rí báyìí? Ṣe rí ọgbọ́n? Ó ní ọlọ́gbọ́n obìnrin, ó kọ́, ó fi ọwọ́ ẹ̀, ó fi kọ́ ilé, aṣèré fà á lulẹ̀. Ọgbọ́n ni a fi ń kọ́lé o. It is not by bí mo ṣe kàwé tó, it's not by bí mo ṣe lọ ṣọ́ọ̀ṣì tó. You use the wisdom of God. Who is that particular? You must understand your man. You must know who he is. Oríṣiríṣi type of husband la ní. A ní supermarket husband, a ní executive husband, a ní one way husband. Oríṣiríṣi ló wà, ó pọ̀. Baby husband wà, gbogbo ẹ̀ wà.
Àwọn baby husband yẹn, wọ́n máa breastfeed wọn ni.
Ah, tí wọ́n bá rí ìyá wọn, wọn ò lè ṣe nǹkan kan. Àwọn yẹn nìyẹn, àwọn ní baby. Àwọn tẹ́ pé tí wọ́n bá rí ìyá wọn, wọn ò lè ṣe nǹkan kan. Wọ́n máa fẹ́ báyàwó wọn sùn, ìyá wọn náà máa sọ pé lọ.
Mummy mi, mo ti fẹ́ lọ sùn báyìí o, ìyàwó mi ti wà nílé, ó ti wọ night gown sílẹ̀ o.
A gbọ́dọ̀ ṣé láwọn àṣìṣe yẹn, ẹ jọ̀ọ́, mò ń gbà wá níyànjú ni. You know the type of man. Kì í ṣe pé kó sọ pé kó ṣe lòdì sí ìfẹ́ Kristi. Dressing normally, dressing bá ṣe múra yìí, ṣé ó lòdì? Ìyẹn sọ pé a lè wọ ìjọba Ọlọ́run.
Bíbélì gan sọ pé òun wọ ọkọ̀.
That doesn't mean if that is what he wants. If a man sees something in you before he gets married to you, tí kíní yẹn bá sọnù, ìfẹ́ yẹn máa reduce.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì, ó lè jẹ́ bó ṣe múra, ó lè jẹ́ irun tó ṣe máa ń dín yẹn, bó ṣe máa ṣe yẹn ló ń wù ú tó fi fẹ́, ó wá wọlé tán, ó change ẹ̀. So tó bá dẹ̀ rẹ ẹni tó ń ṣe bẹ́ẹ̀, tí ọkùnrin iṣẹ́ rí bọ́n ṣe ní ọkàn wọn strong tó yẹn, when it come to women aspect of it, àwọn náà weak jù.
Ó fẹ́lẹ́.
Wọ́n fẹ́lẹ́ nípa yẹn. Wọ́n fẹ́lẹ́.
Máa dà tọwọ́ wọn lẹ̀.
Wọ́n máa dálẹ̀ ni.
Wọ́n bá ti rí so àwa náà ká fi ọgbọ́n kún ìgbàgbọ́. Tí daddy bá fẹ́, ká bá wọn fẹ́. Ọbẹ̀ tí baálé ilé kì í jẹ,
ìyáálé ilé kì í sè é. Gbẹ̀lẹ̀ yín ṣáà ti kọ́gbọ́n tí.
Ah, mo kọ́ ọgbọ́n yẹn o. Ah, if not for God, tí kì bá ṣe Ọlọ́run, I'm telling you, it cost me a lot.
Ó máa pẹ̀lú nǹkan tí ó sún yín dé pé kẹ́yìn náà láti máa gba àwọn obìnrin
Let me go and enlighten Mo ẹ̀ṣẹ̀ wá lọ sí ilé ẹ̀kọ́ tí a ti ń ṣe marriage counseling gan.
níyànjú.
So mo obtain PhD níbẹ̀.
PhD.
Kó lè kí ó lè jinlẹ̀, kí n lè mọ̀ ọ́ jinlẹ̀.
Tẹ bá ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé mọ̀ nǹkan tẹ́ ń sọ.
PhD.
Hey, in marriage counseling.
So kọ́lọ́run kó fún wa ṣe. Kò easy o. A life without Christ is full marriage. A rí pé nísìnyí nǹkan tí èṣù ń lò nìyẹn o. Ó ti mọ̀ pé tóun bá ti mú ilé, ó ti tàn á pín ayé àwọn ọmọ yẹ́lẹyẹ̀lẹ. Tí ọkọ àti àwọn bá ti kẹ̀yìn síra, kí ló tún kù? That is the product of what we are seeing all over the places now.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ wa àráyè fáwọn ọmọ wa mọ́. Even a lot of people are busy but guilty. We ministers of God, very busy but guilty.
But
We are busy doing the work of the Father, the work of God we claim to do. We neglect our home, we neglect our husband, we neglect our children at home.
Àwọn generation tọ́lọ́run fi lé wa lọ́wọ́.
Even the men neglect their wives. Ibi tí katakata ti wọlé ni.
Ibi tí èṣù ti ráyè wọlé nìyẹn.
So and if your home is not settled, your ministry amounts to nothing.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìránṣẹ́ o amount to nothing. Kò tí ilé ò bá ti tó.
Ṣẹ́yìn wá wò pé irú nǹkan tó ṣe irú àǹtí wa Osinachi nìyẹn tí wọ́n fi nà wọ́n pamọ́?
Èèyàn máa ń fi ọgbọ́n kún ìgbàgbọ́. Bible does not support divorce. But nígbà tí kíní yẹn ń ṣe rí, àwa òbí náà gbọ́dọ̀ ní ìdánilẹ́kọ̀ọ́. I believe the parents contribute to what happened to her. Nítorí pé ńgbà tán ló lọ sọ́nlé fún ìyá, ìyá ní mo forí tì náà ni. Bí bàbá ẹ̀ náà ṣe ń ṣe nìyẹn, mo forí tì ni. Ó ti di nínú àlùkì àlùkì. I have a friend.
Mọ́lúkì.
She died at the age of 55. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Màmá ti kọ́kọ́ kúrò nílé bàbá nítorí lílù ni. Bàbá màmá dẹ̀ ọwọ́ màmá jí sówó gbogbo business màmá, but ó máa lu ọ̀rẹ́ mi, ó máa lu lálùkì lálùkì lálùkì. Ó débì kan, gbogbo àwọn ọmọ ṣọ̀pọ̀ àwọn ọmọ ti dàgbà, wọ́n ní kí ó kúrò, wọ́n dẹ̀ gbé ìyá wọn kúrò ńbẹ̀. Wọ́n gbà tán gbé ìyá kúrò, bàbá tún ń bẹ̀bẹ̀. Ṣé mo pé marriage tó ti dàgbà, marriage tó ti dàgbà, ó wọ́n tún along the line náà, ṣọ̀gbà tí ìyá kúrò, bàbá tún wẹ́lòmí fẹ́. Mo rò pé tó ṣe fún yẹn náà nìyẹn.
Kò bára mu, àwọn ò lè gbà yá.
Ìyá bá padà. Tó bá ti di lílù, èèyàn máa pariwo síta ni. You don't keep quiet o. Ọwọ́ tó máa dùn èèyàn fi sábẹ́ aṣọ.
Bẹ́ẹ̀ni.
Gbà lónìí, gbà lọ́tún. And those men that those wife beater, wọ́n máa ń ṣe perfect to the extent pé tí èèyàn bá dé, ẹ ní mọ̀.
Ẹ ní mọ̀, ẹ ní bá traces.
Wọ́n á ti gbin ẹ̀rù yẹn sínú àwọn ìyá. Please, if you are going through any violence in your marriage, speak out, speak up.
Speak out.
Kì í ṣe àwọn òbí ẹnìkan, àwọn òbí wa ayé àtijọ́ wọn sọ pé àwọn forítì ni, ìwọ náà máa forítì.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti dé ibi ìyẹn, tí wọn bá ti ké gbàǹjarè síta, people will come to your rescue. Màmá yìí padà, àlùkì yẹn ló pa.
Ló pa á.
Nígbà tí owó ti wá dé, ó ṣí ṣọ́ọ̀bù yẹn kò pé 6 months.
Yé.
Ó ṣí tó ń ta oríṣiríṣi nǹkan, but àìsàn yẹn ó wá bẹ̀rẹ̀ sí fowó wò. Kí ló fà àlùkìní? Ìgbà tó ó ti ṣé mo ti lù ú gbà kan, ẹ̀jẹ̀ tí internal bleeding ti wọ̀ ọ́. So wọ́n ṣáà náwó yẹn, náwó yẹn, náwó nǹkan tí ìyá yẹn bá kú nìyẹn. Nísìnyí is married, kò tiẹ̀ kò pósù 3, bàbá ti gbóbìnrin mi wọlé.
Wọn ló ń jìyà fẹ́, ìyẹn náà fi ń jìyà fẹ́.
ló kéré jù.
Ó ti gbóbìnrin mi wọlé. Ọlọ́run a rí àwọn àpẹẹrẹ tó bá ti do ní nínà. Please, God does not separate. Let's call it that way. Separate for a while, separate. Mo ṣe o láìpẹ́ yìí o, ọmọkùnrin kan ládùúgbò wa, ó máa nà ìyàwó, á lù á lọ gbérin, á máa nà á máa ọmọ ẹ̀bí ẹran. Tí mo ṣe ké gbàǹjarè ní àwọn ọkùnrin àdúgbò, mo ṣe lọ pé gbogbo àwọn landlord nìyẹn. Máa yàn ó ti kúrò ládùúgbò. The wife, ilé yẹn gan wọ́n kú fún wọn náà ní kúkú ní ìyàwó yẹn wà nílé yẹn tó ń gbé bẹ̀.
Lálàáfíà.
Lálàáfíà ẹ̀ ń ṣiṣẹ́. Tó bá ní nǹkan tó bá ní kó mú wá fáwọn ọmọ yẹn ẹ, torí wọ́n ti humiliate, wọ́n humiliate ẹ̀, arrest ẹ̀ nígbà tó bá pààyàn tó sá lọ. Ó ti lù tó jẹ́ pé ó ti dákẹ́, ó fẹ́ sá lọ. So but wọ́n ọmọ ẹ̀ ló kàn sáré wá, "Mommy, mommy, mommy, come and see my mommy. My mommy is dying, my mommy is dying."
Nǹkan táwọn ọmọ yẹn pass through.
Ni wọ́n gbé lọ. So bí mi ṣe jẹ́ kí ó lọ nìyẹn, mo ṣe para àdúgbò, mo ṣe parí gbogbo ará àdúgbò lálẹ́ ní aago 9 alẹ́, mo ṣe dé nìyẹn.
Ìyá wa, ẹ jẹ́ sáré béèrè lè bóyá tó bá jẹ́ pé inú ilé náà la máa ti dánu dúró sílé ni a máa wá mú títí àwọn ọmọ sẹ́nu lọ́jọ́ míì tẹ́ ẹ bá padà wá.
Bẹ́ẹ̀ni,
Irú wife beater yìí tó jẹ́ pé wọ́n beat, Pẹ̀lú pankẹ́rẹ́, ó dẹ̀ dà, ẹ rí, ẹ lè tètè lé lọ. Àwọn wife beater míì wà tó jẹ́ pé wọ́n máa máa beat pẹ̀lú emotional.
Hallelujah.
Kí lè a lè ṣe fáwọn yẹn?
Ó máa fa emotional trauma.
Ẹ bóyá kọ́ máa kóbìnrin kiri, wọ́n máa ṣoríṣiríṣi, kíyàwó dẹ̀ máa kọ́ máa, wọ́n á tún máa ṣe ìmí àtún máa ṣe ní gímú ìyàwó ẹ̀, kó dẹ̀ máa kú sára.
Ìyàwó ẹ̀. Ìyẹn gan-an ló tètè pààyàn jù. Ìyẹn gan-an ló tètè ń jẹ́ kí obìnrin kó ẹ̀rí àwọn ọ̀pọ̀lọpọ̀ mi tẹ́lẹ̀ tó ya wèrè ń sìn, kì í ṣe pé wèrè àfiṣe o, because they went through a lot of emotional trauma.
Bẹ́ẹ̀ ni, ló jẹ́ ń béèrè béèrè.
Ṣe é rí, tó bá ti ń di bẹ́ẹ̀, that is why it is good to have Christ. Tí èèyàn bá ní Kristi, ó máa tètè káràmásìkí. God does not want you to endure your marriage. He wants us to enjoy everything, gbogbo tó dá dáadáa. That is why the first mantle tó fún wa gẹ́gẹ́ bí ọkọ àtàyà náà gba ẹ̀dẹ̀ ni ẹ máa bí sí, ẹ máa rà sí, ẹ ṣèkáwọ́, ẹ gbáyùn.
Kẹ́ ẹ sì máa rẹ̀ sí. Ẹ gbáyùn gbàyùngbà.
Lórí ilẹ̀ tí Elédùmarè
Let's see, let's speak out. Èrèdí tí àwọn àṣẹ ní àwọn marriage counselor, we have some marriage counselor that are not born again Christian o, tẹ́ pé psychological issue ni wọ́n lè treat pẹ̀lú.
Wọ́n lè treat.
They are, you see your fathers, your mothers in the Lord, your mentor in the Lord for help. Ó máa dá kí wọ́n seek help because depression ó pààyàn jù.
Bẹ́ẹ̀ ni.
But seek help, I will advise you, seek help. Tó bá ti jẹ́ pé ọkọ ẹ ó ti di oní emotional feeling yẹn ti ń le jù, agbóbìnrin wá, èmi ò ní fọwọ́ kàn ẹ́, èmi ò tó ti ń bẹ̀ ẹ́, tó ti ń ṣe tí ò ti ẹ̀ nà sẹ́wọ̀n yẹn gan ju kinní lọ. Oṣó oúnjẹ kò jẹ Oṣó oúnjẹ kò jẹ.
Èmi ò ní jẹun.
Seek for help. I have told you pé ìwọ náà gbọ́dọ̀ máa gbàdúrà. That is why you hand over your marriage to God o. Ibẹ̀ mo máa ń sọ ní gbogbo ìgbà, ibi tí Jésù ti kọ́kọ́ ṣiṣẹ́ ìyanu nìyẹn. Má fi Kristi sílẹ̀ nínú ìgbéyàwó ẹ̀. Má fi ọ̀rọ̀ àdúrà ṣeré. Pray, study the Bible. What does Bible have to do? Tó bá yẹ pé tó máa ń kẹ́kọ̀ọ́ Bíbélì dáadáa ni, I go through your Bible, seek help, pray. Kò sẹ́ni tọ́lọ́run Ọlọ́run lè yí padà. Sometimes Ọlọ́run lè fẹ́ fi, Ọlọ́run máa ń fi àdánwò dán wa wò láti pe àwa náà wálé ńgbà mìíràn, but at times àfọwọ́fà, self-inflicted problem ló pọ̀ jù ní gbogbo tá à ń sọ. Ok, kí ló fà á tọkọ yẹn náà fi ń fún ní problem?
Hùwà bẹ́ẹ̀.
What caused it? Kí ló fà á? Kí ni àṣìṣe tèmi náà? Ṣé mo gbogbo, we are not perfect. Mo sọ pé raw material jọ ni gbogbo wa. So kí ló fẹ́ tí mi ò ṣe at the time? Pick it out, pick it out pé, ah, kí lèmi náà ń ṣe? Kí ló fà á? Tá a bá ti lè tètè mọ, if you want to solve a problem, you know the cause of that problem. Tí wọn bá mọ cause problem yẹn, tó bá ti jẹ́ pé ó ti go haywire more than your expectation, seek help, please, I beg you. Then continue to pray. Seek help, seek help, because
Jáde fún ìrànlọ́wọ́, sọ̀rọ̀ síta, sọ̀rọ̀ sókè.
God did not want you to break down. He did not want you to break up. He wants us to break through in everything, most especially in our marriage. So when it's getting to breaking down, hey, breaking down will lead to depression, frustration, and everything. So break up ń bẹ̀rẹ̀ nìyẹn. Bible does not support divorce. I am saying it separate. Kó o tètè wá solution, kó wá seek for help. Ẹ gbà mí, tó ń ṣe mí rè, tó ń ṣe mí rè. You, by the time you speak out, kì í ṣe pé kó lọ bá àwọn aláìní, àwọn
Wá
Òye.
aláìgbàgbọ́. Kì í ṣe pé kó lọ ṣe bí àwọn ẹlòmíràn sọ pé ẹ ṣe bọ́kọ mi ò bá mi sùn, èmi náà lè jáde náà. I free láti ṣe ohun tó ń wà. By so doing, apart from pé tọ́lọ́run bá ní kó má ṣàgbèrè, ara ẹ̀, àgọ́ ara ẹ̀, ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Help ẹni.
Help ara ẹni, oríṣiríṣi nǹkan ló máa ń ta.
Bẹ́ẹ̀ ni.
Mo bá dẹ̀ lọ bá Yahoo plus tán fi ẹ́ ṣòwò, wàhálà àti ayé ẹ̀ ni. So that is why seek help ní ọ̀dọ̀ àwọn onímọ̀ Ọlọ́run, àwọn tó lè gbẹ̀ níyànjú, kì í ṣe àwọn tó tún máa mú ẹ wọnú ayé lọ pé ọkọ ẹ bá gbà bí, ìwọ náà gbà bí, kájọ wá pàdé lálẹ́, ó máa máa bu petrol sí náà ni. Ẹ ti ẹ̀ wo irú àwọn ọmọ tó máa jáde láti irú ìgbéyàwó yìí.
Kájọ pàdé lọ́jọ́ iwájú.
A lot of children, ọmọ mi, ọmọ kan ó wà tó yẹ pé ìgbà tóun náà wá ń grow, tó ní girlfriend, ó máa máa gbá girlfriend ẹ létí, ó máa máa nà. When I ask nígbà tá à ń ṣe kínní, ó ní that is the way my
Bàbá òun ṣe ń ṣe fún ìyá òun, tí ìyá òun dẹ̀ mú mọ́ra.
Ó ní I believe it is good. Ó ní my mommy don't talk.
I believe it's normal.
It's normal.
Gba létí fún lẹ́sẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta o.
Irú bàbá yẹn á ti máa sọ fún wọn pé àwọn obìnrin ò ń gbọ́ràn.
Wọ́n ń gbọ́ràn. Ẹran ọ̀yà ni wọ́n.
Ọlọ́run ò ṣe wá lẹ́ran ọ̀yà o.
Tó bá ti fọ́ létí báyìí, á máa balance.
Help meet lọ́lọ́run pè wá o. Help meet, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. Help meet, we are there in that marriage to help that man to fulfil his purpose in life. That is the reason women are there in that marriage. Èrèdí nìyẹn. So àwa náà gbọ́dọ̀ ṣe ohun gbogbo tí ayé ọkọ àtàwọn ọmọ ṣe gbọ́dọ̀ Behind one, behind a success, no, not behind, beside a successful man there is a virtuous woman.
tó máa fi dáa.
Ibi náà ti mú wa now. Here ní beside ní, kì í ṣe behind o. No, we are beside. God will help us in Jesus' name.
Amen o. Ah, màmá wa, ẹ ṣé gan ni, a dúpẹ́.
Igi lẹ́yìn ọgbà mi.
Ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ lénìí, ṣùgbọ́n àsìkò wa ò lè tó. Màmá dẹ̀ ti ṣèlérí fún wa.
Nígbà tá a bá tún ké sáwọn.
Nígbà wa tẹ̀ ti fún wọn lóyè tẹ́lẹ̀ pé ara wọn ìyá ìsàlẹ̀ ìjíròrò òwúrọ̀ náà ni wọ́n jẹ́, àti fún wọn lóyè, wọn tí ì wúyè.
Wọ́n á wúyè.
A máa wú.
Nǹkan tó fi ń wúyè ń bọ̀.
A máa wúyè gan.
Ó dáa, màmá wa, ẹ ṣé gan ni, àti dúpẹ́ lẹ́ẹ̀kan Ẹ já ṣe báyìí kó tó di pé ẹ máa dágbére tán pátápátá lórí ètò fún wa lénìí.
Ẹ̀yin náà lè ṣe.
Kákú sọ wípé bóyá torí ẹnìkan ni Ọlọ́run rán màmá wa sí lénìí. Torí ibi táwa fẹ́ yà sí pọ̀.
Ó pọ̀ o.
Ṣùgbọ́n ibi tá a dúró sí náà, ó ṣe Ó ṣe gbòógì.
Ibi tó dáa ni. Bọ́lọ́run ṣe fẹ́ ni.
Ẹ bá wa sọ social media handles yín fáwọn ará.
Lórí ẹ̀rọ alátagbà Facebook, Jọkẹ́ Adéjìmí.
Jọkẹ́ Adéjìmí.
Lórí Instagram, Jọkẹ́ Adéjìmí.
Jọkẹ́ Adéjìmí.
Lórí Telegram, Jọkẹ́ Adéjìmí.
Jọkẹ́ Adéjìmí.
Then lórí Facebook, Life Reflects, Life Women at Life Reflects.
Women at Ẹ spell reflect yẹn.
At Life Reflects. REF REFL, that is a reflect.
Yeah.
Ìfarahàn. Then True Vine Ministry on Facebook too.
F-E-T. Okay. Àti True Vine Ministry, different accounts.
Accounts.
Women at Life Reflect.
Reflect.
Then True Vine Ministry. Gbogbo bí tẹ́lẹ̀ tí bá ìyá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Tẹ́yin bá ní èyí tó ń gbé yín lọ́kàn tẹ́ fẹ́ bá wọn sọ, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wọn. Wọ́n á dá yín lóhùn, wọ́n á fún yín lésì tó dáa. Mo trust. Kò kí ṣe PA ló máa gbé. Àwọn náà máa wò ó. Bẹ́ẹ̀ ni, àwọn ìyá wa náà máa wò ó. Èkejì mi, àsìkò wa ti sáré yá.
Ah, ṣe ló dàbíi pé ká má ì lọ, ṣùgbọ́n dandan ni ó yẹ ká má.
Lọ.
A lérò pé ẹ gbádùn gbogbo, ẹ rí òye kọ́.
Ah, a rí o.
Òye ẹ rí imú, báwa náà ṣe rí imú ní ilé agodo lọ́jọ́ tòní. Ẹ ṣeun màmá wa, ìmísí Ọlọ́run àti agbára Ọlọ́run á túbọ̀ máa pọ̀ sí i. Òun náà ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ní ọbẹ̀ oge. A tún nílò àtúnwí asán kankan mọ́ láti tún máa tẹnpẹlẹ mọ́. Tẹ́yin bá ní ìrírí tẹ́ fẹ́ fi tó wa létí, tàbí ẹ ní èèyàn kan tó ní ẹ̀bùn kan tàbí òmíràn, tàbí ẹ fẹ́ polówó ọjà tẹ́ fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ bá mi lọ sórí Instagram àti TikTok lórí @ayọ̀ǹgbénú_alága, ayọ̀ǹgbénú_alága, tàbí kẹ́ẹ̀dẹ̀ kàn sí gbogbo wa lórí gbogbo ẹ̀rọ alátagbà èyí tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán wa. Ká fire àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la nígbà tí mo máa darí ètò padà sọ́dọ̀ Aláṣàkẹ́ láti bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Aláṣàkẹ́ o, eh, eh.
Aláṣàkẹ́.
Bí wọ́n máa ń sọ̀rọ̀ kan wá ní kí dùn kó pọ̀, ṣókí òun náà ni ọbẹ̀ oge. Ṣókí òun náà la rọra tí ẹ ti rọra fẹnu bà á. Ó wá dàbí pé kó Ó ń dùn.
Kó má tán. Ó ń dùn yùngbàyùngbà.
Ó ń dùn. Ẹ ò, a ti sọ náà lọ́pọ̀lọpọ̀ ìgbà pé màmá wa náà wọ́n máa darapọ̀ mọ́ wa, wọ́n máa máa dá wa lẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀ ìgbà lórí ètò ìjíròrò òwúrọ̀. So ẹ kú ojú lọ́nà. Ṣùgbọ́n gbogbo eléyìí tẹ́ ti rí gbà lénìí, ẹ jẹ́ ká fi sọ́wọ́ òsì ká má fi jẹun gẹ́gẹ́ bí èkejì mi bó ṣe sọ. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Aya Olúwaṣọlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ ré, tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @OnabajoOlawale, @OnabajoOlawale. Tó bá jẹ́ Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ la máa rí ta sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n dágbére lórí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ni, màmá wa, èkejì mi, ó yá, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ire àtayọ̀ náà láti fi pàdé lọ́jọ́ mi. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí wọ́n fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ́ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan